Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, hey, hey, wonders they say e shall never end. For inside this very update, no be small thing o. Na so dem take expose Damola, Wunmi brother. Una see Damola, dem talk say na banker na im be. And as such, na im dey control Mohbad money. Now, remember say Wunmi lied that Mohbad no get account and say when im leave Marlians record, say dem no give am any shishi. So dem no get money as people take see am to be. Omo, for inside this very update, e dey very, very obvious. I no know that una still see video wey burst inside last week for this cyberspace. Damola was there in the beginning to the very end. Even when he come out, come dey talk say the only thing wey he don ever carry for Mohbad hand na earpod, because he need it, he love it, he collect am, he carry am, Mohbad no know. You can imagine. Say he carry am, Mohbad no know. Who know all the other things wey him don carry, him and Wunmi don carry for Mohbad hand wey Mohbad no know? As they dey come out one after the other, they come dey expose their self like this. Na for inside this very update, na dem come let us know now say Damola na him dey in control of Mohbad money. As he's a banker, he know one or two secrets about Mohbad's wealth. He know everything wey Mohbad get, and na him dey control am. Wey make Wunmi get upper hand on top of Mohbad money. My people, no be small thing, no be small secret they really expose for inside this very update wey una wan watch so. Which kind family be this one wey Mohbad come find himself? Imagine he carry family, carry them as one, as he carry them like say na him own, like say na him own family. Imagine you dey carry your in-law, dey tell am all your secrets, all your financial secrets. Who does that if not for Mohbad? For you to know say Mohbad really carry this family like him own. He no even reason and think am twice at all at all while dealing with this family. But this family come dey see am like say him no be person. They dey just dey look for how they go take chop the money, how they go take milk the guy dry. Na him they just dey after. My people, nothing wey Damola no talk, but like this, they don come expose them for inside this very update. Hey, wonders, my people, e no fit ever end o, at all, at all. But in all, as day dey break, na so different different updates dey come out. Na so their secrets, their yansh dey come out in the open. We are surely getting there. No retreat, no surrender. Mohbad justice is never negotiable. It's a must, and we must sure get it. Nobody can stop it. Yes o. As him say him go dey come out, dey come dey mock Papa Mohbad, dey mock the Mohbad wey put food for him table, wey once feed am, wey he once collect something for him hand. Make una see how wicked human being are. That's why they say the heart of man is desperately wicked. See person wey admit to the fact say he collect Mohbad stuff, Mohbad no know. Na him still come after he don kpai, come dey talk bad about the person wey don kpai. For person wey you don eat him food before, wey he don put roof over your head before, you dey talk bad about am. My people, make I no take much of una time. Make una come hear updates. This is so deep. You're about to hear another bombshell. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning subscribers, una own no go ever spoil. Una no go ever see the one wey go make una run kitikiti, run katakata for inside life by the special grace of God. Let's go there, guys.
Gbogbo ọ̀rọ̀ tí ìwọ Dàmọ́lá tó sọ pé ikú máa pa bàbá ẹ̀ àti ìyá ẹ̀ àti ìrandíran ẹ̀, ikú dẹ̀ máa pa wọ́n ni bó ṣe sọ yẹn. Ó wá sọ pé ó máa delete track tí bàbá Mohbad àti Mohbad jọ ṣe kí Mohbad tó kú. Dàmọ́lá, lẹ́nu ẹ̀, tó o bá delete ẹ̀, ikú máa pa ẹ́, àrùn máa ṣe ẹ́. Tó o bá mu omi, omi máa sápa ẹ lórí, Dàmọ́lá. Tó o bá jata, ata máa sápa ẹ lórí. Tó o bá rìn lórí ilẹ̀, ilẹ̀ máa gbàbọ̀dè fún ẹ. Tó o bá delete ẹ̀, tó bá bẹ̀ ẹ́, àwọn tó bá bẹ̀ ẹ́ pé kó má delete orin yẹn, ìrandíran yín máa jọ kú papọ̀ ni. Kó delete orin yẹn o, Dàmọ́lá ló ṣe ọmọ. Kó delete orin yẹn. Tó o bá delete track yẹn, ikú máa pa ẹsẹ̀.
Ikú tẹ́ fi pa Mohbad máa pa wọ́n náà. Àdàbí tẹ́ ẹ̀ bá náwó nínú ikú Mohbad, tí gbogbo yín ò bá sínú lẹ́jọ́ tí Mohbad kú, tẹ́ ẹ̀ bá mọ ikú tó pọ̀ ọmọ yẹn lẹ́yìn ìgbà tọ́mọ yẹn kú, CY máa ti sọ fún yín bó ṣe ṣẹlẹ̀. A máa ti réyàn ní méjì tó máa ti narrate ẹ̀ fún yín pé báyìí ni ikú yẹn ṣe ṣẹlẹ̀ sọ́mọ yẹn, tẹ̀dẹ̀ fọwọ́ bò. Wọ́n wá ń sọ̀rọ̀ sáwọn òbí ọmọ yẹn jàùjàù lẹ́nu ẹ̀ alákìísà. O ti fìpò mọ̀rọ̀ sọ, o wá ń ṣèdè, kò ní dáa fún wa tèdè ẹnu ẹ yẹn. Ikú pa yín papọ̀ together. O wá ń ṣèdè, wọ́n ń fún ẹ ní coin lórí TikTok, inú ẹ ń dùn. Ah, gbogbo olórin tó bá fẹ́ dìde fẹ́ràn yín, Dàmọ́lá, gbogbo ẹ̀yin fífẹ́ wà nínú lẹ́jọ́ tí Mohbad kú, gbogbo olórin tó bá dìde láti fẹ́ràn yín lọ́wọ́ torí pé dalẹ̀ Mohbad wọn, àwọn náà ò ní gbérí mọ́, wọ́n máa kúkú bí Mohbad ṣe kú ni. Ìwọ wa ò ń jábọ́, o tún wá lọ ń bó Sister Bukky Jesse. Tó bá bí ẹ dá, Dàmọ́lá, tó bá jẹ́ pé ìyá àti bàbá ẹ ló bí ẹ, ìwọ kan tán live camera ẹ báyìí, kó wá ṣe ṣó, kó wá dárúkọ Sister Bukky Jesse. Sórí gbogbo lámbà tó ń filẹ̀ lórí iṣu àwọn tó ń filẹ̀ yẹn lánàá, ìwọ tán lifestyle ẹ, tán live show. Ó mọ bí Mbama bó ṣe tán live show yẹn ẹ o, ìwọ náà tán live show, kó wá dìídì dárúkọ pé Bukky Jesse wọ́n ni mò ń bá wí. Ṣé tó máa fún ẹ ní, tó bá kàn ra ẹ́ńtà ẹ lẹ́ẹ̀kan, wọn ní ẹ́ńtà ẹ tó wá kàn ra wọnú ẹ tíntínní wò, wàá wọ coma, àwọn òbí ẹ wọn á gbẹ́sàárì ẹ straight ni. O tún wá ń bú Sister Coffee, Sister Coffee, Sister Coffee, TikTok Coffee. Tó bá ṣe show fún ẹ lẹ́ẹ̀mejì, wọ́n á gbé ẹgbìn ẹ̀wọ̀n na prison. O mọ̀ pé wọ́n ń lòdì fún gbogbo yín. O mọ̀ pé Mr. Mbama ó ti fẹ̀wọ̀n sí gbogbo yín lẹ́sẹ̀. Ìwọ wá lẹ́nu wá sórí TikTok, àwọn wèrè tó gbé wá sórí TikTok, ìwọ náà lẹ́nu òun. Ìtorí àná tó wá yẹn, kò yẹ kó wá lánàá yẹn. Ọlọ́run bá ń gbọ́, orí Facebook ló yẹ kó ṣiṣẹ́ show yẹn, kó wá jẹ́ kọ́ ẹ́ńtẹ̀ kọ́kọ́ ra fẹ́ ṣe fracas díẹ̀. Àwọn òbí ẹ̀ máa ti mọ bí wo, wọ́n ti mọ bí tí live ẹ̀ máa ti wà láàárọ̀ yìí. Inú ẹ̀ ń dùn, wọ́n á ń ṣèdè dìdìrín, wọ́n ń hèlè, inú ẹ̀ náà ń dùn, wọ́n pàtẹ́wọ́ fún ẹ̀. Àwọn tó bá bẹ̀ pé kó má delete track yẹn, kó máa pa gbogbo yín papọ̀, àrùn máa ṣe gbogbo yín papọ̀. Àdàbí tí Mohbad ò bá kú, àdàbí tí kò bá ṣe pé èèyàn kan ló múṣẹ́ ọmọ yẹn lẹ̀ tán fi pa ọmọ yẹn, àdàbí tí gbogbo yín ò bá sínú ilé ńjọ́ yẹn tọ́mọ yẹn kú. Owó wa lẹ́nu lórí TikTok. How dare you are talking to Baba Mohbad? Illegal legal team, ẹ jọ̀ọ́, ẹ work on that what Damola said yesterday. Please, the lawyers should work on it, because Damola gave us a lot of information in that video. He said àwọn kan máa ra ẹsẹ̀, wọ́n máa ra ọmọ ká wọ́n kun Mohbad. Does that mean that's what Damola they are doing? It does that so ó yẹ kó ti kó gbé Damola láàárọ̀ yìí. Is that what he's telling us? Is it true? Because ó sọ pé wọ́n kun Mohbad, wọ́n different people are taking different things from his body. Ṣọ́rọ́ ẹnu òṣì ẹ̀ yẹn, àwọn wèrè tó gbé ẹ wá síta yẹn, tó sọ pé kó bọ́ta yẹn, tẹnu ẹ̀ tó jábìlẹ́bìlẹ́ tó wá síta yẹn, láyé ẹ̀ ò ní ṣerú ẹ̀wọ̀n tó máa dín pẹ̀lú ẹ̀. Legal team, please work in it, work on it, because this boy gave us a lot of information last night. He gave us a lot of information. It's everywhere. The information is everywhere. Arrest him. Useless boy. Ẹnu ẹ mú gbòrògbòrò ẹ o wo Bukky Jesse tẹ ní láti wá fún ẹ. Ṣọ́ra àwọn ẹrú kú wọn ní kọ́kọ́ wá fún ẹ lásán, tó bá ẹ̀ ń tẹ́ little bit báyìí, wàá wọ coma ni. Olùsí ọmọ. Gbogbo yín náà lẹ́nu tó bá ṣe Mohbad tó jẹ́ kí gbogbo yín máa sọ̀rọ̀ sí bàbá ẹ̀, yálà ìyá ẹ̀, yálà ìyá ẹ̀, ṣó ó lè dúró lẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad ni? Pọ̀nípọ̀ní yálà ìyá, yálà kúyà bàbá bàbá tó bí ẹ, àwọn gbogbo àwọn ẹbí ẹ, àwọn ìrandíran ẹ, gbogbo yín lẹ máa lọ síbi tí Mohbad lọ. Àdàbí tẹ́ bá jẹ́ ní owó Mohbad, tẹ́ ẹ̀ jẹ́pọ̀ ẹ̀, tẹ́ ẹ̀ já tẹ́ ẹ̀ rí. Ṣùgbọ́n tẹ́ bá ti jẹ́pọ̀ ẹ̀, tẹ́ ẹ̀ mọ́mí ẹ̀, tẹ́ ẹ̀ mọ́mí Mohbad rí, tí Mohbad bá yín rẹ́rìn rí, gbogbo yín lẹ máa sunkún láìpẹ́ láì jìnnà. Useless people.